Ó ní ó lẹ́yọ yẹn. So iṣẹ́ yẹn lélẹ̀ báyìí. Àfi tá a bá là á délẹ̀ bẹ́ẹ̀ yẹn kéèyàn tó lè rí ọ bẹ́ẹ̀.
Àyè lè rí bẹ́ẹ̀ o.
Ṣọṣọ tààrin ẹ̀ tó dáyọ̀, òun gangan níṣẹ́. Òun gangan nílé ẹ̀ ó yẹ dúró.
Òun nìyí.
Ó ní.
Àwọn ẹgbẹ́ wọn ní síbí àwọn sábà dìbò.
Òun náà rè. Iṣẹ́ yẹn rèé o. Nítorí pé ká fi ṣiṣẹ́ yẹn, àdúpẹ́ àti ń rí ara ẹ̀ báyìí. Ẹ máa rárá mẹ́rin o. Ọlọ́run á gba ilẹ̀ Yorùbá fún wa lágbára Ọlọ́run, ojú òní tì wá. Wàá ṣe parí àdúrà la ní ká wá sí site. Gbogbo wa ò lè sá lọ fún Fúlàní, wọ́n á ṣe tiwọn, àwọn máa ṣe tiwa ni. Ẹ kú iṣẹ́. Ẹ ti padà gẹ́ẹ̀tì ibi tó mi ti sún bẹ̀. Àwa ní ọba Sátì, ọba Górà, ọba oníṣẹ́ ńlá, ọba tó máa ń dí ẹnu kìnìún níwájú àwọn Dáníẹ́lì, kábíyèsí ẹ̀, ẹfulifúlì, ọba agbára, grassroots hunters and farmers welfare network. Ẹ má kan màálù wọn, ẹ má pa màálù wọn o. Ẹ já máa lọ sọ́dọ̀ tiwa.